Àwọn ọmọ Kwara, wọ́n mọ̀ fẹ́ràn Èkó gan-an. Bóyá torí ẹ̀gbọ́n, àwọn ẹ̀gbọ́n tán ti lọ Èkó, tán ti sóríire wálé, àbọ̀n bàbá tán gbọ́ pé à nígbà tí wọ́n ìjáde láyé o, wọ́n lówó lọ lẹ́kọ̀ọ́ pé gbogbo èrò ọkàn wọn.
Tán bá délé, àwọn náà máa ń pè ní bàbá Èkó.
Gbogbo èrò ọkàn tiwọn, ọkàn wọn èkì, ọkàn wọn èyí sábà lọ̀nà léèbò. Èkó ńlọkàn wọn máa ń wà. Ọmọ mi tó wà wọ́n sì wà gbọ́njú mọ́ Kwara, ipe Kwara gangan ni ọ̀dọ̀ àwọn, yóò gbọ́njú mọ́ rẹ̀ ní Èkó ni.
Àwọn náà máa ń pè lójú Èkó.
Ẹ ojú Èkó. Ẹ tọ́ bá fọ́ pm láti Kwara, tí wọ́n bá balẹ̀ báyìí gbàs, tí ó bá jẹ́ jọra yóò jòrílé tàbí kọjá mú kòkó. Bẹ́ẹ̀ ni.
Ṣé ń gbọ́ Rilwan Kula, olórí ọ̀dọ́ gbogbo Ìjọra Kingdom?
Ẹ̀yin ambassador wọn lọ sọ.
Ní Rilwan Kula.
Wàláì, ambassador wọn lọ dàkọ. Wọn lọ síwájú, ọmọ Èkó nìyí, kì í sara Kwara. Kúdẹ̀lẹ́tì.
Ẹ Kúdẹ̀lẹ́tì náà, ìyẹn náà wà ń bẹ̀ o. Ńgbà tó bá sọ bẹ́ẹ̀, tó bá sọ pé wọ́n wá láti Kwara, Ìjọra o, ọ̀dà korílẹ̀ o, jọ o, irú àwọn ọmọ bákà tí wọ́n wá fà, ṣé infrared náà fi fà ní àbí wọ́n ṣẹ̀dẹ̀ lórí WhatsApp?
Òun fa ni.
Ṣé tí wọ́n fi fà wá sí ibi tó ń wà o, a jẹ́ pé wọ́n mú lọ sí Kwara díẹ̀díẹ̀ nù. Ọmọ Ibo sì ni o.
Musiliu dasọ fún Jóni.
Musiliu ẹ lu ọmọ ẹ kẹrì Àwórì nìyí o, Òṣòdì ló wà.
Ta ni ń bọ̀ sọ̀rọ̀ ẹmu sí? Ṣé ọ̀rọ̀ ẹmu sí lèmi sọ ni?
Èmi bá
sọ fún ọ pé ọlọ́fẹ́ wọ́n sọ ọmọ bákà, ọmọ bákà tó yẹ pé ọmọ Ibo ní tòótọ́, àmọ́ Ajégúnlẹ̀ ń bẹ̀ ní abíyèsí, ọmọ àparí àlùdé Ajégúnlẹ̀. Ẹ